Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko nílé àjò, kí Olúwa Ọlọ́run ọba adẹ́dà ṣẹ̀dá kó dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Orílẹ̀-èdè Yorùbá náà, kí ọba òkè kó mú wá sí ìmúṣẹ. Ohun tí mo fẹ́ sọ lórí ètò yìí kì í ṣe ohun tó pọ̀. Ohun tó jẹ́ kó ṣe pàtàkì fún gbogbo àwa ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé ni. Nítorí pé bá ṣe wo ohun gbogbo tó ń lọ, àwọn àjòjì wọ́n ti gba gbogbo ilẹ̀ Yorùbá tán. Àwọn àjòjì wọ́n ti gba gbogbo ilẹ̀ Yorùbá. Tẹ bá lọ sílùú Èkó, tẹ bá lọ wá statistics iye àwọn àjòjì tí wọ́n ra ilẹ̀ sílùú Èkó, ẹ máa rí pé ohun tó máa bani lẹ́rù ni. Ṣé àwọn Amẹ́ríkà ni? Ṣé Yúróòpù ni? Káàkiri, ó máa bà yín lẹ́rù. Gbogbo àwọn ilẹ̀ tẹ́rí tí wọ́n kọ́ ilé ńlá ńlá ńlá, ilé ńlá ńlá sí, tí wọ́n kọ́ estate, tí wọ́n kọ́ àwọn ọ́fíìsì ńlá, gbogbo ilẹ̀ yẹn àwọn àjòjì ló rà á. Mission ọ̀pọ̀lọpọ̀ àwọn àjòjì dẹ̀ ní pé kí wọ́n gba ilẹ̀ yẹn mọ́ onílẹ̀ lọ́wọ́ tó bá ṣe é ṣe fún wọn. Ṣùgbọ́n àwa ọmọ Yorùbá ni a kò ní gbà wọ́n láàyè. Gẹ́gẹ́ bí òfin Ọlọ́run tí Ọlọ́run fi fún wa. Àwa ni ọmọ Ísírẹ́lì. Yorùbá jẹ́ ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì. Ẹ̀yà Júdà, Yehuda, Yorùbá, orúkọ kan náà ni gbogbo ẹ̀. Nínú òfin tí Ọlọ́run fún àwọn bàbá bàbá wa nígbà tá a wà láginjù, nígbà tá a ń lọ sí ilẹ̀ ìlérí, ká tó sá kúrò lórí ilẹ̀ ìlérí. Eléyìí ni òfin tí Ọlọ́run fún wa tó ṣe pàtàkì fún wa, fún gbogbo ọmọ Yorùbá láti ṣe àtúnṣe láti ìsinsìnyí lọ, láti gba ilẹ̀ wa padà lọ́wọ́ gbogbo àwọn àjòjì. Ohun tá a máa ṣe fún wọn ni pé a máa compensate wọn. A kò ní gbà lásán. Títorí pé a ti ta, a ti gbowó lọ́wọ́ wọn. Òfin tuntun la máa ṣe tó jẹ́ pé a máa compensate wọn pé okay, èèló lẹ ra ilẹ̀ yìí, èèló ló kọ́lé sórí ẹ̀. Ohun tá a máa ṣe fún ẹ ní òfin tuntun, òfin tuntun tó wà lẹ́nìí. Orí ilẹ̀ yìí o, a fún ẹ ní 10 years láti gbé bẹ̀. Ìwọ ilẹ̀ yẹn o àti ilé yẹn o, lẹ́yìn 10 years kì í ṣe tiẹ̀ mọ́ o. A dẹ̀ máa compensate wọn pẹ̀lú èèló kan tó yẹ pé kò ní di ohun tó máa pa wọ́n lẹ́kún, torí pé Ọlọ́run ò fẹ́ ká pa èèyàn lẹ́kún. A máa compensate wọn pẹ̀lú owó. A máa compensate wọn pẹ̀lú years díẹ̀ tán máa fi gbé lórí ilẹ̀ yẹn. A máa wá gba ilẹ̀ yẹn padà. Lẹ́yìn tá a bá gba ilẹ̀ yẹn padà ní ìsìn, òfin tuntun ní pé ẹni tó bá fẹ́ talẹ̀ fún àjòjì lórílẹ̀‐èdè Yorùbá, ó gbọ́dọ̀ lease ẹ̀ fún only 50 years ni. Òfin ní pé ilẹ̀ yìí o, ta fẹ́ tà, ta fẹ́, ilẹ̀ yìí o, a máa lease ẹ̀ fún ẹ fún 50 years. After 50 years, ohun tó wù kó kọ́ sórí ẹ̀ o, a máa gba gbogbo ẹ̀ padà ní o. Ohun tó wù kó ṣe sórí ẹ̀, a máa gbà padà. Lẹ́yìn 50 years ní ìsìn, ó tún lè lease ẹ̀ again fún another 50 years. Ara òfin tó yẹ pa máa fi dilẹ̀ wa mú nìyẹn. Òfin tí Ọlọ́run fún wa, òfin tí Ọlọ́run fún wa nígbà tí a wà ní ilẹ̀ ìlérí nìyẹn ká tó kúrò níbẹ̀. Kí ni Ọlọ́run sọ ní Book of Leviticus 26 verse 23 to 24? Ọlọ́run sọ pé the land shall not be sold forever. The land, ibi tí ó jẹ́ ilẹ̀ wa nìyẹn o. Nítorí pé nígbà tá a dé ilẹ̀ ìlérí, Ọlọ́run pín ilẹ̀ ìlérí sí ọ̀nà 12 fún àwọn ẹ̀yà kọ̀ọ̀kan. Ẹ̀yà Levi ẹyọ kan, Ẹ̀yà Reuben ẹyọ kan, ẹ̀yà Judah ẹyọ kan, ẹ̀yà Asher ẹyọ kan, ẹ̀yà Zebulun ẹyọ kan, ẹ̀yà Dan ẹyọ kan, ẹ̀yà Joseph ẹyọ kan, ẹ̀yà Benjamin ẹyọ kan. Nígbà tá a kúrò lórílẹ̀, tá a migrate náà kúrò lórílẹ̀‐èdè Israeli, Ọlọ́run sọ pé gbogbo ilẹ̀ tá a bá ti gbé ẹsẹ̀ wa lé, ó ti di tiwa. Ìlérí tọ́lọ́run ṣe fún bàbá wa Abraham, ìlérí yẹn náà ló ń tẹ̀lé wa káàkiri gbogbo ayé. Gbogbo ibi tá a bá ti gbé ẹsẹ̀ wa lé, Ọlọ́run kò ti di tiwa. So nígbà tí a migrate wá West Africa, South Africa, East Africa, gbogbo orílẹ̀-èdè tuntun tá ṣe ìdásílẹ̀, tiwa náà ni gbogbo ẹ̀, nítorí pé àwa la kọ́kọ́ débẹ̀, àwa ẹsẹ̀ wa ló kọ́kọ́ kan bẹ̀. Ọlọ́run sọ pé gbogbo bẹ̀ yẹn náà, a gbọ́dọ̀ ta fún àjòjì, nítorí pé òun ní ilẹ̀ yẹn, òun dẹ̀ wà láàrin wa, ipe ilẹ̀ wa ni. Ìgbò ò gbọ́dọ̀ lọ sọ́dọ̀ Yorùbá kó lọ pé òun fẹ́ ra ilẹ̀ pa. Yorùbá ò gbọ́dọ̀ lọ sọ́dọ̀ Ìgbò kó lọ pé òun fẹ́ ra ilẹ̀ pa. Wọ́n gbọ́dọ̀ lease ní fún 50 years. Tá a bá lọ sínú Bible passage mi, ó wà nínú Bible passage mi pé for period of, Ọlọ́run pé after jubilee tí ń ṣe 50 years, gbogbo possession gbọ́dọ̀ padà sí ọ̀dọ̀ àwọn tó ní possession yẹn. After 50 years, gbogbo possession ó gbọ́dọ̀ padà sí ọ̀dọ̀ àwọn tó ní possession. Bíi ilẹ̀ tí mo ń sọ̀rọ̀ nípa yìí, after 50 years nísìn, tí ẹni ẹ̀ ń bá tó bá yẹ pé orílẹ̀-èdè Yorùbá ni, tẹ́ni ẹ̀ ń ṣe Yorùbá, after 50 years, ilẹ̀ tó lease yẹn ó padà sí ọ̀dọ̀ ẹni tó ní ilẹ̀. Book of Leviticus, gẹ́gẹ́ bó ṣe sọ, always the land shall not be sold forever, for the land is mine, for ye are strangers and sojourners with me, and in all the land of your possession. Ibi tí Ọlọ́run pé gbogbo ibi tó ń fún wa ní ìsìn, ye shall grant a redemption for the land. Ye shall grant a redemption for the land. Ó mi pé lẹ́yìn ìgbà tí a bá lease ẹ̀ jáde, grant redemption ni pé a gbọ́dọ̀ gba ilẹ̀ yẹn padà. Láti báwo la ṣe máa redeem ẹ̀? A máa compensate àwọn tó ra ilẹ̀ yẹn. Àní bá wọn jà, àní bá wọn jà, àní bá wọn ṣagídí. Òfin ni. A máa compensate wọn pé okay o, 50 years, lẹ́yìn 50 years tó bá ti ra ilẹ̀ yìí tó ti lò ó, eléyìí ni ohun tó máa ṣẹlẹ̀. Ọlọ́run pé and in all the land of your possession ye shall grant a redemption for the land. Redemption for the land mean pé ẹni ẹ máa dálẹ̀ yẹn padà ní ìsìn, ṣùgbọ́n a máa redeem ẹ̀. Báwo la ṣe máa redeem ẹ̀? Ó ní pé àwa náà máa compensate wọn, a máa compensate wọn, a máa compensate wọn ní grant a redemption, grant a redemption. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ lórí ètò yìí. Ẹ jẹ́ kí a pín ètò yìí fún gbogbo àwọn tí ò mọ̀ nípa òfin tí Ọlọ́run fún àwọn bàbá bàbá wa. Eléyìí ni òfin tí Ọlọ́run fún àwọn bàbá bàbá wa. Ẹ jẹ́ ká mú lò láti wákàtí ọ̀wọ̀ yìí, nítorí pé ilẹ̀ tí àjòjì bá gbà, tó bá yá, àjòjì máa gbógun ti onílẹ̀ ni. Nítorí pé bí àjòjì ṣe ń pọ̀ sí lórílẹ̀-èdè yín, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe máa máa reinforce ara wọn. Wọ́n máa máa create plan pé báwo làwọn ṣe fẹ́ gba ilẹ̀ lọ́wọ́ onílẹ̀. Òun là ń rí tó lọ ní orílẹ̀-èdè Yorùbá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pín ẹ̀hún ètò yìí kí gbogbo Yorùbá kó lè gbọ́, kí Olúwa kó bùkún fún wa. Ilẹ̀ Yorùbá, kí Ọlọ́run kó bá wa dì mú. Ọlọ́run sọ wípé òun wà láàrin wa ni. Ó pé for the land is mine, for ye are strangers and sojourners with me. Mo wà láàrin yín, mo ń gbé pẹ̀lú yín. Ye are strangers and sojourners with me. Èmi àti yín a jọ ń gbé pọ̀ ni.
Ọlọ́run wà láàrin wa, kọ́nà má fi wá sílẹ̀.
Ladies and gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.